يا جماعة المسلمين والمسلمات.
Gbogbo wa lápapọ̀ tá a wá kírun ní mọ́sálásí lónìí, lọ́kùnrin lóbìnrin mùsùlùmí, àwọn ẹ̀kọ́ máa bá pè wá pé ká tẹ́tí lẹ́kọ̀ọ́.
أريحونا أسمعكم.
Wọ́n ní etí ìgbọ́rọ̀ wa tá a fi ń gbọ́ rere nì ká tẹ́lẹ̀ ká gbọ́ tá a fẹ́ mọ wí.
وقبل كل شيء نصلي على رسول الله صلى الله عليه وسلم.
Síwájú gbogbo gbogbo bí ìṣe àtàṣà bàbá ìmọ̀ọ́mọ́ àgbà, àsàlátù náà fi bẹ̀rẹ̀ gbogbo nǹkan, wọn ní ká jọ pé sallallahu alaihi wasallam. Kátúwì lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀. Kátúwì lẹ́ẹ̀kẹ́ta bẹ́ẹ̀ pé sallallahu alaihi wasallam. Àmín.
Àmín wọn náà dé mẹ́ta.
Kí á ní wọn lóòtú lẹ́ẹ̀kan bẹ́ẹ̀. Àmín. Àmín. Àmín ya Allah.
Sàlátà ìbáàdì kájọ pípọ̀.
Salatul Fatihi kájọ ké bẹ́ẹ̀ lápapọ̀ wa. Àmín. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammadin al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasiril haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Àmín. Àmín. Àmín ya Allah.
Kí gbogbo wọn jọ sọ pé Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Wa jamu Rasulillah.
وجمع رسول الله
La yatasha'afu.
لا يتشعث.
Láyé kẹ́kẹ́ mẹ́ta mẹ́ta. Wa jamu
وجمع رسول الله لا يتشعث. وجمع رسول الله لا يتشعث. وجمع رسول الله لا يتشعث.
Káwá pé sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Àmín.
آمين.
Àmín.
آمين.
Àmín ya rabbal alamin.
آمين يا الله.
Àdéhùn Ọlọ́run ló ti ṣe, níjọ́ ti ṣe, Ọlọ́run ti ṣàdéhùn níjọ́ tó ti ṣe nípa Ìsìláàmù wa, dínú Islam, lọ́jọ́ tọ́lọ́run, inna dina inda Allahi Islam. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ láti jọ́ ló ti sọ bẹ́ẹ̀. Ẹ̀sìn Islam lẹ̀sìn tòun, ogun rẹ̀rẹ̀rẹ̀ yòókù tó ń kálukú ń pè lẹ́sìn, Ọlọ́run lọ́dọ̀ tòun kìí ṣe ẹ̀sìn, ọ̀rọ̀ Ọlọ́run òdodo ni. Lórí náà kọ́, ẹ̀sìn ọ̀hún wá ń tẹ̀síwájú bọ́lọ̀ ti fẹ́ nítòsí àti ní jìnnà. Àwa tá a wá jẹ́ lẹ́sìn ọ̀hún, àyòdùkẹ́ bọ́lọ̀ lẹ́ẹ̀mẹ́ta.
الحمد لله.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah.
الحمد لله رب العالمين.
Ọtọ̀ sí wa bẹ́ẹ̀, ọlọ́ba àgbà lọ́pẹ́. Bàbá wa mùsùlùmí ọba àlọ́rin ẹ̀dá gbogbo rẹ̀. Ṣéèkù, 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 wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín. Abayé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Abayé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. À ń tún bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jáde máa bá yín dúpẹ́ lọ gbére. Ẹ bá ti á mẹ́ta tó lọ Ọlọ́run bá wọn.
آمين. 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 آمين يا الله.
Ọmọ ìyá wa ní lọ́sẹ̀ tó mú wáyé. Wọ́n sì ní wọ́n sọ wípé ìlú Ìlọrin yìí lòun ti fẹ́ gba Islam. Afẹ́kírun níta sí lọ́wọ́ yìí, àkókò kótóbà ni. Ara kótóbà ní ìta ń ṣe yìí o. Ara pé à ń ṣe kótóbà láàbì kírun náà ni. Torí àkókò rẹ̀ là mú lò là mú lò yìí. Ó sì dá abẹ́ Ọyọ́ Ọlọ́run nínú ni, òbí Ọlọ́run nínú. Ó di eléyìí, abákírun jimá tòní tán, insha Allahul karim. Òní Pé kí ọmọ ìyá wa náà di ẹni tá a lò ní gbólóhùn ìgbọ́lọ́gbọ́ bó tiẹ̀ dìgbà náà kò lè pé wa, kò sì lè pé òun náà àti kàyé òkú ojú ọ̀nà, kò sí lójú ọ̀nà mọ́. Máa mọ ojúde ọba máa mọ Buhari àní ìsìn náà kí n lò ní gbólóhùn náà nísìn. Máa mú wa máa mú wọ̀. Kò tí ẹ lè pé bá kò tí lè pé náà nísìn ní lèlé ìgbà tó kù láti kírun, láti ṣe wúlúwà, láti kírun, kò sí tọ́lá wọn lè ṣe. Gbogbo ẹ̀ nípa àlẹ́kà ẹnu àkókò yìí ní ìsìnkú tó dìgbà ọba wu ọlọ́wọ́ ọba ẹlẹ́rú ó lè mú ẹrú lọ. Èyí ò kàn wá àti òun náà. Ìgbọ́n nígbà tó lọ́wọ́ wá rí bá wọn. Ó fi lè jásí pa alákòókò wa fi ṣe tó yá fi ṣe ọjọ́ ìsinyìí náà. Ọjọ́ ìsinyìí náà. Afáwa alùpùpù alùfáàkàrà. Wọ́n ní gbogbo àyùbá ànábì lẹ́ẹ̀mẹ́ta.
Káwílẹ̀ pé sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, àmín.
Ìwọ arákùnrin wa, kí ló kọ́ tó ọjẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́nu lókè lẹ́nu lókè lẹ́nu lókè?
Dámiláre.
Ẹ́ Dámiláre.
Dámiláre. Philip. Philip.
Ìwé Fílípù náà ní orúkọ rẹ.
Philip.
Ọmọ ìlú wo ni ọ́?
Ọ̀ṣun.
Ìlú wo?
Mọdákẹ́kẹ́.
Dákẹ́kẹ́
Ọmọ Mọdákẹ́kẹ́ nínú ìlú Ọ̀ṣun.
nínú Ọ̀ṣun State.
Bẹ́ẹ̀ni.
Orúkọ rẹ̀ jẹ́ Philip Olúwadámiláre.
Masha Allah la quwwata illa billah. Báyìí nísìnyí, mo wá náà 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 náà. Torí náà Philip ló kọ rẹ̀ tẹ́lẹ̀ ló wí wá, ó sì wá lọ́wọ́ wá láti ìlú Mọdákẹ́kẹ́ ní Ọ̀ṣun State. Ó wù láti gba Islam ló torí ẹ̀ wá. Ó níwájú wa yìí. Àbá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa bá òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jẹ̀mọ́.
Alhamdulillah.
Àtúwá bára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jẹ̀mọ́.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah Rabbil alamin.
Àwọn tí wọ́n ṣàwádìí ẹni tí a lè bára wa dúpẹ́ bá ẹ̀yin náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àrùn ẹsẹ̀ àrùn mẹ́tẹ̀ẹ̀ta náà la bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Kájọ sọ pé Alhamdulillah.
Alhamdulillah.
Èyí ni àwọn àfáà wa, èyí ni àwọn òbí wa, èyí ni àwọn olóore wa. Lẹ́ẹ̀kẹta ká sọ pé Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah Rabbil alamin.
Ọlọ́ba àgbà lọ́pẹ́ fún wọn fún wa.
Àmín.
Ọlọ́ba àgbà lọ́pẹ́ fún wọn fún wa lórí lọ́la lójú lẹ́yìn láyé lọ́rùn pàápàá.
Àmín.
Àwọn wa mẹ́ta tó dára.
Àmín.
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 Àmín ya Allah.
Gbólóhùn tí ó lè sọ ẹ́ di pé o ti kó sínú Ìsìláàmù báwọn ìwọ Fílípù tẹ́lẹ̀ ọmọ Mọdákẹ́kẹ́. Gbólóhùn rẹ ni ó ní tẹ̀lé mi. Wípé ashhadu
Ashhadu
an la ilaha
la ilaha la ilaha ashhadu la ilaha illallah.
ẹ́ ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah.
Ashhadu an la ilaha illallah.
Ashhadu an la ilaha illallah.
Ashhadu an la ilaha illallah.
Wa ashhadu
Wa ashhadu anna Muhammadan Rasulullah.
anna Muhammadan Rasulullah. Wa ashhadu anna Muhammadan
Wa ashhadu anna Muhammadan
Akbar.
Ó ti di mùsùlùmí àwọn.
Allahu Akbar.
Mùsùlùmí tó pé tó pé ní ọ.
Allahu Akbar.
Ti pé ní mùsùlùmí. Gbogbo àwọn ẹ̀kọ́ rẹ tí ó fi wá fẹsẹ̀ lẹ̀ gbẹ́ngbẹ́ng yóò máa tẹ̀lé abẹ́rẹ́ ìlà àkọ́kọ́, ó sì ti dúró bá wọn. Ìgbésẹ̀ tó kàn lẹ́yìn eléyìí oníkàwé ẹ̀ fún ọ sínú Islam yóò máa wáyé lẹ́yìn eléyìí. Gbogbo àwọn iṣẹ́ tó máa ṣe tọ́ yóò máa wáyé ní mímọ̀ fún ọ lẹ́yìn eléyìí. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún ọ tó ní kó kó sínú Islam, Ọlọ́run má jẹ́ ọ jáde ń bẹ̀ mọ́ láéláéláé. Àwọn pàápàá náà Ọlọ́run má lé ajáde ń bẹ̀ láéláéláé. Ọlọ́run sallallahu alaihi wasallam gbólóhùn àmì wa mẹ́ta. Àmín, àmín, àmín ya rabbal alamin.
Àmín ya Rabbal alamin.
Lẹ́yìn eléyìí ni pé kí ló kọ́ ọ̀rẹ́ tó wọ̀ ọ́ gbẹgbẹgbẹgbẹ sílẹ̀.
Orúkọ tó wù ọ́ tó fẹ́ máa jẹ́.
Ibrahim.
Ó ní orúkọ tó wù kó wọ́n máa jẹ́. Orúkọ tí bàbá wa mọ̀ mẹ́ríkà sẹ́ríkì Mùsùlùmí. Bàbá wa ọlọ́lá wa ìlú ìlọ́lá ìlú bá gbé rẹ̀. Ó ní orúkọ wọn ló wù kó wọ́n máa jẹ́. Alhamdulillah.
Ọkọ̀ ọmọlúwàbí dáadáa.
Alhamdulillah.
Àti wa pé ọkọ̀ ọmọlúwàbí.
Alhamdulillah Rabbil alamin.
Ọlọ́run wa ní ọlọ́run àtàlẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ọ̀nà wa papọ̀ látara pa gbọ́ orúkọ náà látẹnu rẹ̀. Àwọn sọ pé ṣé. Wallahu
يعصمك من الناس
ya'simuka minan nasi la takhafu darakan wala takhsha wala hawla
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
illa billahi. Ẹ ọlọ́run tó ṣe fún yín bẹ́ẹ̀ lọ́mọ sẹ́bẹ̀ lọ gbére àfi ń bẹ̀ kú rire ara kíkí náà lórí alhamdulillahi rabbil alamin.
آمين. آمين.
Ètò tẹ̀lé kótó nípa dáa tó bá wọn bàbá wa bá mùsùlùmí ọba wa ìlọrin àtàgbègbè rẹ̀. Ṣéèkù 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 wallahu ya'simuka minan nasi la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín.
Wọ́n láwọn fi owó yìí kí pé ó kọ́ máa wọlé máa ra sínú Islam. 20,000, ₦20,000, kọ́ máa wọlé sínú Islam. Nínú kí ọ Ọlọ́run gan ti kí ọ báwọn. Torí náà kọ́ ẹ̀ jàmáà wa. Ọlọ́run bàbá Ọlọ́run sọ ilé sẹ́rí, Ọlọ́run sọ ilé sẹ́rí, Ọlọ́run sọ ilé sẹ́rí lọ gbére. Ọ wá fi òsàn náà kọ́ bá fi rinlẹ̀ sí ara yìí pé kọ́ bá fún yín ní àlékún gbogbo àlàáfíà nílẹ̀ sísú, kọ́ bá fún yín ní àlékún dùnú, àlékún fọkànbalẹ̀, àlékún gbàdúrà àti ìgbàdúrà gbére.
آمين. آمين.
Yòówù tó Ọlọ́run gbọ́ fún wa tó lọ Ọlọ́run bá ṣe àárín mẹ́ta.
آمين.
Àmín, àmín.
آمين. آمين يا الله.
Ya Rabbal alamin. Òun náà ni èmi ó gbé fún ṣe ní ọdún gbogbo wa náà.
Adàlá.
Ìgbà
Bàbá wa, ìwé ìsọ́kà wọn láwọn tẹ̀lé bàbá wa lọ pẹ̀lú 5,000.
tọ́ Ọlọ́run ṣe ìgbà.
Èdè òyìnbó lè fi wí.
Torí náà Ọlọ́run kọ́ gbà fún wa o.
Amínà.
Wá báyìí nísìnyí wá tó ti kọ́lọ̀ jókòó lẹ̀ ná. Gbogbo èèyàn máa mùsùlùmí kálukú wọn múra láti gbà á lálejò sínú Islam. Ọlọ́run tó fi Islam ní ilé báwa náà. Ọlọ́run mọ́ sọ wá lálejò ń bẹ́ ọ. Àbá mi, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
لا إله إلا الله. سيدنا محمد رسول الله عليه السلام.
الحمد لله.
Gbogbo ọpẹ́ lórí oore tẹ́dá ń lò kọjá tí ń lò ní sáà títí gbà míì kò sẹ́ni tó tó gbà bí sọlọ́run.
المنزه في كماله عن الكيفية والعينية.
Ọba tá a ṣàfọ̀mẹ́ parí kọjá bó ló ti tó àbí ń bo lọ́wọ́ Ọlọ́run mọ́ kọjá báwọn.
المقدس في جلاله عن الضدية والندية والندية.
Ọba tó mọ́ kọjá kọjá kólẹ́lẹ́gbẹ́ kò lẹ́gbẹ̀rà kò tún wá lórogún.
المتعالي بالألوهية، المتعالي بالألوهيته عن الفوقية والتحتية.
Ọlọ́run náà ọ̀gá púpọ̀ níbi jíjẹ́ tí ń jẹ́ Ọlọ́run. Òun kan náà ní ń bẹ lókè, òun kan náà ní ń bẹ ńlẹ̀. Kí wọ́n sọ̀rọ̀ méjì lọ́wọ́ gbogbo omi gbogbo lọ́wọ́ àgbà tó wà lọ bá gàlà tó ju òkè òde yìí.
لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير.
Ó ti jẹ́ aláàánú tó, ó ti jọba tí fún níròyìn gbogbo ń tẹ́ta ṣe tó. Bẹ́yẹn létí róòmà kò lè rí bí Ọlọ́run wà, kò sí síbi tí ò sí, gbogbo ojú lòun wá rí, ojú kan kò sì lè róhùn.
أحمده وأشكره على ما أوليه من مواهب الجود والكرم.
Àti Ọlọ́run wá yìí lórí àwọn ẹ̀bùn ńláńlá ọrẹ ìta àti ìtàkùnlé tó ta wá.
وأستغفره وأشهد أن لا إله إلا الله مفيد الإحسان والنعم.
Àjẹ́rìí kó nìkan lọ́tọ́lọ́run jẹ́ bí ń jẹ́ nǹkan rẹ̀ bọ́ọ̀lù ń jẹ́ bí yóò ti máa jẹ lọ láéláé nù. Ọrẹ rẹ̀ ò ní báyìí lọ́mọ, ìdẹ̀ra rẹ̀ ò ní báyìí lọ́mọ, yìí kàn ń bù yá ìyá fún wa ni.
وأشهد أن سيدنا نبينا محمدا رسول الله سيد العرب والعجم.
Àjẹ́rìí tẹ́lẹ̀ pé ọ̀gá wa síwájú àná Muhammad. Ẹrúsọ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ni òun lọ̀gá gbogbo elédè Lárúbáwá. Ó ní elédè míì tí èsì Lárúbáwá, òun lọ̀gá gbogbo kálukú.
اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد وآله وصحبه وسهل لنا كل أمر عسير.
Ọlọ́run alẹ́kùn kẹ́ jìjẹ rẹ ọlá rẹ àlàáfíà tẹ̀báríkà ní Muhammad. Báwọn ìdílé máa sọ àwọn òṣìṣẹ́ Ọlọ́run àti gbogbo ìtẹ̀lé náà nẹ́bì láti jọ wádìí sí láti sí dìgbà náà. Gbogbo tó sọ̀rọ̀ ní ọ̀rọ̀ wa Ọlọ́run bá sọ ọ́ dìde kùn.
آمين.
Àmọ́
عباد الله،
ẹ̀rú sọ Ọlọ́run.
قال تعالى:
Àtọ́ka lọ́lọ́ sọ báyìí.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد
Lè pààrọ̀ fún yín, yóò tún sẹ́yìn tó kù tí ọ̀dà ṣe lórí ìkórè àwọn ẹ̀ṣẹ̀ yìí kì í. Ẹni bá jẹ́ ní Ọlọ́run káwọn tó sì gbọ́rọ̀ tó jíṣẹ́ Ọlọ́run lẹ́nu, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ló jèrè lérè tó tóbi.
الحمد لله رب العالمين.
Gbogbo ọgbẹ́ tọ́lọ́run ní ọba tó tó gbogbo àgbáláyé.
والصلاة والسلام على سيد المرسلين.
Ìkí àtàlágbé Ọlọ́run kọ́ ọba aṣíwájú gbogbo àwọn tá a rán níṣẹ́.
عباد الله، وما بي شهوات وما الحياة الدنيا إلا متاع الغرور.
Ẹ̀rúṣẹ́ Ọlọ́run. Ìgbà wo la fẹ́ ṣe fàájì dá àwọn ẹ̀dá Ọlọ́run? Bẹ́ẹ̀ gbogbo adùn ayé ẹ̀tàn lásán ni.
قدموا عباد الله ما يسعدكم.
Ètí ó kó rere bá yín lọ́dọ̀ Ọlọ́run ní ẹ ti síwájú níṣẹ́.
ولا تتبعوا خطوات الشيطان الرجيم. إن الشيطان لكم عدو فاتخذوه عدوا إنما يدعو حزبه ليكونوا من أصحاب السعير.
Gbogbo òròrò kí ni Ṣètánì ní tó lè fi gbẹ gbé nǹkan wá fún yín? Ẹ má jẹ́ oṣù pé lánàá tí máa ń gbé wá lẹ́yìn máa tẹ̀lé. Ọ̀tá bàbá yín, ọ̀tá tí yín náà ni ẹ̀yin náà mú lọ́ta. Torí palẹ̀ mọ́ èrò ọkàn tí ẹni pé kò fóun nìkan lòun wọ́n ṣàgbákò ìyà lọ́dọ̀ Ọlọ́run. Ó fóun kó wọn oníjọ kí wọ́n jọ máa wà nínú ìyà Ọlọ́run. Ẹ má tún jẹ́ yìí ó sí mẹ́ mọ́.
عباد الله، قال قال رسول الله صلى الله عليه وسلم
Ìyẹn ń sọ Ọlọ́run. Ọba tó ga lọ́lá ló sọ báyìí. Òjíṣẹ́ ńlá Muhammad tí Ọlọ́run àtàlẹ́lẹ́ kan bá nẹ́bí sí òun ló sọ báyìí.
في صحيح البخاري
Nínú sọ yìí Imam Bukhari.
عن النبي صلى الله عليه وسلم قال: كل أمتي يدخلون الجنة إلا من أبى.
Látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad lọ́rọ̀ náà ti gbọ́. Ó sọ báyìí pé wọ́n ní gbogbo ẹ̀yin ìjọ mi, gbogbo ilé wà lìjẹ́nà, àfẹni tó bá wù ú kó má wà lìjẹ́nà ló kù.
Sallallahu alaihi wasallam.
قالوا: يا رسول الله، ومن يأبى؟
Sallallahu.
Àwọn ọ̀gá wa, àwọn aṣíwájú wa ní Ìsìlámù, àwọn sọ̀hábà wa jòjì sẹ́lá pé ta ló oríire òní wù sí ẹjọ́ lọ́wọ́ wà lìjẹ́nà?
قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى.
Ànábì wa ní èmi ànábì Ọlọ́run gbé kalẹ̀ fún yín láwòkọ́ṣe.
Bó ṣe rí nù.
Ẹni bá wá ṣe bí tí ń ṣe tó ní tẹ̀mí wù ú tí ń tẹ̀lé mi, àlìjẹ́nà sún ọ̀fun. Ẹni bá lóun lọ́gbọ́n mi tó wọ́n dá ìṣe tànẹ́bì yóò wù ú tí ẹ bá nu kọ̀ lálìjẹ́nà wọ̀.
Sallallahu alayhi wa sallam.
اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد وعلى اله وصحبه وسلم تسليما كثيرا كثيرا الى يوم الدين.
Àmín.
آمين. عباد الله، قال تعالى: لا يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهي عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Ìyẹn ló sọ Ọlọ́run. Àtọ́gbà wọn sọ báyìí. Àṣẹ mẹ́ta, òfin mẹ́ta, bọ́lọ́hun tí ibi náà ló tún wí lónìí náà kó wọn Ọlọ́run tó ń tẹ̀lé lọ́lọ́run lòún pàṣẹ ìmọ̀ ṣe déédéé, ìmọ̀ ṣe rere, ìmọ̀ fáwọn tó súnmọ́ ní lẹ́tọ̀ọ́ ẹni. Òun náà lòún kìlọ̀ pé ẹ jìnnà sí bàjẹ́ lẹ́tàdúgbò àti tìlú. Ẹ sì má ṣe tí ò ní dùn mọ́ yín bí wọ́n ṣe é sí, ẹ má ṣe sọ́mọ làkejì. Ẹ má máa pé pé ọ̀tẹ̀ gbé ọ̀tẹ̀ kìí pé ẹsẹ̀ àwọn tó ti ṣe rí kò pé wọn kò ní bẹ́ẹ̀ lómi, kò tún ní bẹ́ẹ̀ tí máa ń ṣe lọ́wọ́. Wá àti Ọlọ́run tí ń ṣe lókè ẹgbọ́n kẹgbà kẹsì tẹ̀lé.
عباد الله، نسأل الله سبحانه وتعالى
Àbẹ́lú ọba tó ga nínú ọlá àtìmọ́ rẹ̀.
أن يعز الإسلام والمسلمين
Kọ́ máa ṣe fún Ìsìláàmù sí àti gbogbo Mùsùlùmí.
وأن يخذل الكفرة والفجرة والكافرين والفاجرين
Àtàwọn ọ̀ṣẹ̀bọ ọlọ́kàtà, àtàwọn adékọ̀rọ̀ ṣẹbọ, kọ́dà àtàwọn mùnáfíkí tó ń bá wa pé kírun lọ́wọ́ lọ́sàn-án, àwọn tó wọ́n jẹ́ ọ̀sẹ̀ nǹkan mi lóru.
والمشركين.
Ọlọ́yẹ̀yẹ wọn rún wọn gẹ́gẹ́gẹ́gẹ́ mọ́jẹ̀ wọn ló kọ́ mọ́.
بحق قول الله سبحانه وتعالى:
Àgbẹ̀kọ̀ ọlá ọ̀rọ̀ rẹ tó sọ tó ga tọ́lọ́lá.
قولوا معي أيها الإخوة المؤمنون، أيها الإخوة
Káwí báyìí tẹ̀lé bàbá pé àwọn ọmọ الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل يا أيها الكافرون، لا أعبد ما تعبدون، ولا أنتم عابدون ما أعبد، ولا أنا عابد ما عبدتم، ولا أنتم عابدون ما أعبد، لكم دينكم ولي دين. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 Tẹ̀lé mi náà pé bismillahir Rahmanir rahim. Allahumma salli wa sallim wa barik
اللهم صل وسلم وبارك
ala sayyidina wa maulana Muhammadin
على سيدنا ومولانا محمد
wa ala ali sayyidina wa maulana Muhammadin.
وعلى آل سيدنا ومولانا محمد.
Adada kamalillah.
عدد كمال الله.
Wa kama yaliqu.
وكما يليق
Bikamalihi.
بكماله.
Àmì mẹ́ta tó dára.
آمين.
Àmín.
آمين.
Àmín.
آمين يا الله.
Ìrànlọ́wọ́ Ọlọ́run àtìlẹ́yìn rẹ̀ tí ń mú bá ẹ̀sìn Islam tó jẹ́ ẹ̀sìn rẹ̀. Iná ní mú bá wa jàmá ẹlẹ́sìn náà tá a jẹ́ ẹlẹ́sìn Islam. Eléyìí tí Ọlọ́run ṣe ń à. Èyí tó lè dùn mọ́ náà ni pé ká dá àmà bẹ́ẹ̀ ká sì máa wá dúpẹ́ fún un. Nígbà tá a ṣe náà níṣe láì dáadáa dáadáa, ó yọ̀ǹda fún wa níṣe dáadáa. Ó ti gbà á báwọn ní gbogbo wa sọ pé Alhamdulillah.
الحمد لله.
Àdúgbò Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah rabbil alamin.
الحمد لله رب العالمين.
Bí ó sọ ọkọ ọ̀nà wa dé náà níbi ọ̀rọ̀ rẹ̀ tọ́lọ́ bá ní Muhammad sallallahu alaihi wasallam lẹ́yìn ọ̀pẹ́ tá a bí yìí náà ní ká jọ mú níṣe mi rẹ̀ náà. Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Idha jaa nasrullahi wal fathu.
إذا جاء نصر الله والفتح.
Wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja.
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
Fasabbih bihamdi rabbika wastaghfirhu.
فسبح بحمد ربك واستغفره.
Innahu kana tawwaba.
إنه كان توابا.
Kájọ sọ wípé astaghfirullaha innahu kana ghaffara.
أستغفر الله إنه كان غفارا.
Astaghfirullaha innahu kana ghaffara.
أستغفر الله إنه كان غفارا.
Astaghfirullaha innahu kana ghaffara.
أستغفر الله إنه كان غفارا.
Astaghfirullaha innahu kana ghaffara.
أستغفر الله إنه كان غفارا.
Astaghfirullaha innahu kana ghaffara.
أستغفر الله إنه كان غفارا.
Àmín, àmín, àmín ya Allah.
آمين. آمين. آمين يا الله.
Surah An-Nasr, idha jaa nasrullahi wal